Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwa náà mọ̀, àmọ́ kábíyèsí kọ̀, wọn ò ṣèdájọ́ òdodo ló jẹ́ ká gbé ìgbésẹ̀ tá a gbé ọ̀dẹ̀ sẹ́ tó kọjá òfin.
Ó lọ́yẹ̀ sọ, òfin lágbára, ó ju ẹni tó ṣe òfin lọ. Kábíyèsí, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ti mọ̀ pé bá a ṣe bẹ́rù la bọ́mọ. Wọ́n sì ní òfin tó mẹ́rù, òun náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àwọn ọmọ wọ̀nyí, wọn ò lè ṣe ìdájọ́ láti ọwọ́ ara wọn. Bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ ẹ jẹ́ olórí ìlú, kí ẹ ṣe ìdájọ́ òtítọ́ àti òdodo. Torí bẹ́ẹ̀ bá ṣe, ẹ rántí pé ọba kan ń bẹ tí ń wò wá.
Bless you, sir. You are highly welcome. Àní wá yín tí ògo yóò ní wálẹ̀ lágbára Ọlọ́run. Nígbà tí ètò yẹn lọ yẹn náà.
Dúró dè mí, sísí mi o. Bèbí jọ, kò má lọ. Ọmọdé ṣe mí, sísí mi lọ. Jíde, kò má fi
Ẹkún ìfẹ́ ojú ọmọ rẹ̀.
Corporate church ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ. Ẹ pàtẹ́wọ́ o. Bákan náà, Ájì Tóyìn Usman. Usman. Thomas.
Àwa dúpẹ́ bàbá jẹ́jì bàbá ṣe. Lórí 2020 tí ó wà ní o. Àwa dúpẹ́ bàbá fún ọ̀rẹ́ ńlá rẹ̀ o.
Ọ̀rẹ́ wa ni Ìṣọ̀lá nìyẹn.
Àwa dúpẹ́ bàbá fún ọ̀rẹ́ ńlá rẹ̀.
Àìsùlá.
Ìgbà táyé kó ẹ̀yìn là ń sọ̀tọ̀.
Bí a ṣe ń sọ̀rọ̀
Ìgbà táyé kó ẹ̀yìn là ń sọ̀tọ̀.
ọ̀rẹ́ mi bàbá
Ẹkún ìfẹ́ ojú. Ẹ ṣé gan ni ẹkún ìṣẹ́ ojú.
Ṣé Ọlámilékan àwọn náà wọlé? Asset.
2023 donation of the year. Látọwọ́ bàbá wa jẹ́ bàbá mi. Gàjígàjí, ẹ ṣé fún àbọ̀dìjẹ́, ẹ ṣé gan ni, ẹkún ìtọ́jú. Ẹ ṣé gan ni, ẹkún ìtọ́jú mi. Ènìyàn ìbá tí bí kò ṣe wọ ọba tó ń jà fún mi o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.